Hey guys, welcome or welcome back to my channel. My sisters and I pranked my mom. We told her that I was going to undergo a procedure to take out my womb because I don't want to have kids. So shh. That's why I said I don't want to have kids.
What do you mean you don't want to have kids?
What, mommy?
Kò sọ pé ọmọ rẹ̀.
Look, I'm really scared. Look, when I see Michael and Adrian playing, it's always scary.
Ìgbà yẹn wá ń kọ́. Ìgbà yẹn wá ń kọ́.
Hey, but look, I don't know. That's what I'm thinking about, Shao, mommy.
Ọgbẹ́ni sọ̀rọ̀. Kì í sọ̀rọ̀ náà.
But it's not even like the end of the world. It's not the worst thing that can happen.
Ẹ wo gbẹ́ni sọ̀rọ̀ kó irritate mi.
You can adopt if you don't want to have kids, yeah.
Kí ló fà nínú èdè?
Maybe she doesn't want to go through the
Ẹ kò kí ló fà nínú èdè? Ṣé kí n kò ní padà sí nínú life ẹ̀?
Hey, but that's...
Nígbà tó bá adopt.
maybe she doesn't want to go through the pregnancy, giving birth.
Yes, now. And all that. Exactly. Besides, look at all these babies that are ready.
Gbẹ́nu sọ̀rọ̀.
Now, wow.
Gbẹ́nu sọ̀rọ̀.
People are doing it now. One girl.
Gbẹ́nu lọ sọ̀rọ̀ ni mo sọ. People are doing it, so people are doing so, wọ́n náà fẹ́ do ẹ̀. Àbí kí n kírun.
Àwọn tí wọ́n wá lè bímọ mọ́, mọ́mí ńkọ́?
Ẹ́ ìṣe báwọn ènìyàn lè bímọ ni kí lòun pè kọ́ bí kó má rẹ̀ fún.
Àwọn tí wọ́n wá lè bímọ ńkọ́?
Young man, may we not apply curses to ourselves. Let curse not come to you.
But she's just saying what she wants now.
Ó ti dá.
See, one girl on Twitter, she just removed her womb.
Ó ti dá lóye náà dá sẹ́ẹ̀ tí ó ti dá. Ó dá.
Yeah, at least you won't have to go through the
She won't have to go through the stress of...
Gbogbo nǹkan tó wà wẹ́ẹ̀dì gbogbo ẹ̀ ni wọ́n dáwọ́ lé ti ẹ̀ ti dá. Lẹ́nu sọ̀hún.
What the hell?
Máa ṣe máa ṣe máa ṣe. Lẹ́nu lọ sọ̀hún.
What did I do?
Gbogbo rárá.
What other weird thing did I do?
Ìyá gbẹ́nu jọ. Tó bá wù
Ma?
I don't know why she's upset now.
ìwọ ló ń dá díẹ̀ nígbà tí wọ́n ṣe kúkú dá díẹ̀.
It's mommy.
No,
So you don't like it? I shouldn't do it, mommy.
Oníṣẹ́ rẹ̀.
A lot of people do it. So it's not like
You was a surrogate mom now.
a big deal. And it's completely safe as well, because at least I'm in Canada, the doctors will be good at it.
But you don't even have to have kids to live life. You can just
Yeah. You don't know why mommy is upset, really. I don't know why she's upset. Why?
Sure.
Mommy. Okay, see. Mommy.
Mi ìfẹ́ sí kankan mọ́.
No, I'm not going to do that one again, but can I get like a piercing?
What are you getting? Belly piercing. Ah,
She just did that on my face.
that one is not bad.
Mommy.
Ṣé má pè mọ́ bá ló ń bà má pè mọ́. Má pè mọ́, má pè mọ́. Má pè mọ́ bí ṣe sọ fún yẹn. Má pè mí mọ́ o. Má pè mọ́ bí ṣe sọ fún yẹn o.
Nipple piercing, come mommy. At least don't worry.
Má jẹ́ kí n lọ mọ́.
I laughed the entire time. I need to work on my acting skills. Thank you guys so much for watching. Bye.